Adeleke fẹ̀sùn jìbìtì owó ńlá kan Oyetola lọ́sùn, ó pe ìpàdé àwọn ọba àlàyé ìlú lé lórí. Arẹ́gbẹ́ṣọlá lòun kò mọ nǹkan kan nípa ẹ̀ ní Olúwòó bá lóun lè gbẹ̀rí Oyetola jẹ́. Pẹ̀lú àwọn àṣírí ìkọ̀kọ̀ kọ̀ọ̀kan tí gómìnà tuntun nípìnlẹ̀ Ọ̀ṣun tú jáde síta gbangba báyìí, ó dájú ṣáká pé bí agbára kò bá pààrọ̀ ọwọ́ ni, ó ṣeé ṣe kí àwọn aráàlú ọ̀hún má mọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an nípa oko gbèsè ńlá kan tí wọ́n sọ pé gómìnà ìpínlẹ̀ náà tẹ́lẹ̀, Alhaji Gboyega Oyetola, tó kó wọn sí. Ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí ni gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípìnlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọlá Adélèké, tú àṣírí owó tabua kan tí ó jẹ́ owó èlé, ìyẹn loan, tí ìjọba Alhaji Adégbóyèga Oyètọ́lá lọ yá lórúkọ ìpínlẹ̀ náà nígbàrà tí ó pàdánù ìbò rẹ̀ nínú oṣù keje. Níbi ìpàdé àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí ó máa ń wáyé lóṣooṣù ní ìpínlẹ̀ náà, ni Gómìnà Adémọlá Adélèké ti tú àṣírí ọ̀hún síta gbangba fáwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọba aláyé tó wà lórí ìjókòó lọ́jọ́ náà lọ́hùn-ún. Nínú ọ̀rọ̀ rẹ̀, Gómìnà Adémọlá Adélèké ní gbèsè owó èlé, ìyẹn loan, tí ìjọba Alhaji Gbóyèga Oyètọ́lá kó gbogbo àwọn aráàlú ìpínlẹ̀ Ọ̀ṣun sí kì í ṣe kékeré rárá, àti pé owó èlé tí ìjọba òun yóò dá padà fún àwọn báǹkì kọ̀ọ̀kan níbi tí ó ti lọ yá àwọn owó ọ̀hún ó lé dáadáa ní bílíọ̀nù lọ́nà 400 náírà, ₦407 billion. Síwájú sí i, Gómìnà Adémọlá Adélèké ní gbàrà tí Alhaji Gbóyèga Oyètọ́lá rí i pé òun ti pàdánù ìbò láti wọlé lẹ́ẹ̀kejì sílé ìjọba ni ó ti lọ yá bílíọ̀nù 18 náírà, ₦18 billion kan lọ́wọ́ àwọn báǹkì kan, àti pé gbèsè owó oṣù tí ìjọba Alhaji Gbóyèga Oyètọ́lá jẹ àwọn òṣìṣẹ́ lé dáadáa ní bílíọ̀nù 70 náírà, ₦78 billion. Lára àwọn owó ìlú tí Gómìnà Adémọlá Adélèké tún fẹ̀sùn rẹ̀ kan Alhaji Gbóyèga Oyètọ́lá ní ti bílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 billion kan tí ó sọ pé Alhaji Gbóyèga Oyètọ́lá ná dànù tí kò sì lè ṣàlàyé nípa rẹ̀ rárá bí ó ti ṣe ná. Gómìnà Adémọlá Adélèké tún fi kún ọ̀rọ̀ rẹ̀ níwájú àwọn ọba aláyé ọ̀hún pé òun pàápàá kò lè ṣàlàyé ibi gan tí òun ti máa rí owó oṣù àwọn òṣìṣẹ́ ìlú tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba báyìí san rárá, nítorí pé kò sí owó gidi kan nínú àpò ìjọba ìpínlẹ̀ náà. Ṣá o, ọ̀tọ̀ lójú tí alūkkóró Alhaji Gbóyèga Oyètọ́lá, ìyẹn Ọ̀gbẹ́ni Ismaila Omipidan, fi wo ọ̀rọ̀ ẹ̀sùn tí Gómìnà Adémọlá Adélèké fi kan ọ̀gá rẹ̀ yìí. Nínú àlàyé tí Ọ̀gbẹ́ni Ismaila Omipidan ṣe fáwọn oníròyìn kan lórí tẹlifíṣàn kan báyìí nílùú Èkó ni Ọ̀gbẹ́ni Ismaila Omipidan ti ṣàlàyé pé kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn jìbìtì owó ńlá tí Gómìnà Adémọlá Adélèké fi kan ọ̀gá òun rárá. Ó ní fún ọdún 4 gbáko tí ọ̀gá òun, ìyẹn Alhaji Gbóyèga Oyètọ́lá, fi ṣèjọba ìlú náà, àwọn kò lọ yá owó èlé kankan lọ́dọ̀ báǹkì, àti pé gbèsè tí Gómìnà Adémọlá Adélèké sọ̀rọ̀ nípa rẹ̀ yẹn gan kì í ṣe gbèsè tí ọ̀gá òun Alhaji Gbóyèga Oyètọ́lá jẹ rárá. Ismaila ní ṣe ló yẹ kí Gómìnà Adémọlá Adélèké sọ ìgbà gan tí àwọn alákòóso ìjọba Ọ̀ṣun lọ yá owó èlé ọ̀hún ni, kì í ṣe ìgbà tàbí àkókò tí gbèsè náà yóò parí rárá. Ismaila ní ṣe ló ṣe ní láàánú pé ọ̀gá òun kì í ṣe ẹnìkan tí ó máa ń tú àṣírí àwọn ọ̀bàyéjẹ́ síta, nítorí pé ìṣàkóso ìjọba Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá gan ni ó jẹ gbèsè náà kalẹ̀, tí ọ̀gá òun sì gbìyànjú títí láti bá a san àwọn gbèsè náà kó tóó di pé ìjọba bọ́mọ lọ́wọ́ po. Ismaila ní ohun tí kò jẹ́ kí Alhaji Gbóyèga Oyètọ́lá sọ̀rọ̀ gbèsè tí Arẹ́gbẹ́ jẹ sílẹ̀ síta ni pé ìgbàgbọ́ rẹ̀ ni pé ṣe ló yẹ kí ìṣàkóso ìjọba máa tẹ̀síwájú ni, kì í ṣe pé kí wọ́n máa ṣèwádìí rádaràda kan lẹ́yìn tí wọ́n bá gbàjọba tán. Ismaila ní kò sóhun náà tí òun kò lè fi búra lórí ẹ̀sùn owó èlé tí Gómìnà Adémọlá Adélèké ní ọ̀gá òun lọ yá yẹn. Ó ní bí ìpínlẹ̀ náà yóò ṣe máa lọ síwájú nígbà gbogbo gan wà lára àwọn ohun tí ó jẹ ọ̀gá òun lógún ju ẹ̀sùn owó èlé tí Gómìnà Adémọlá Adélèké fi ń kan Alhaji Gbóyèga Oyètọ́lá báyìí. Lórí ọ̀rọ̀ yìí kan náà, àwọn ọba aláyé gbogbo tí ó wà níbi ìpàdé àwọn lọ́balọ́ba tí Gómìnà Adémọlá Adélèké pè lọ́sẹ̀ tí ó kọjá ní ọ̀rọ̀ Alhaji Gbóyèga Oyètọ́lá ya àwọn lẹ́nu gidi gan ni o. Wọ́n sì rọ Gómìnà Adémọlá Adélèké pé kó máa bá iṣẹ́ dáadáa rẹ̀ lọ gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ fáwọn aráàlú. Lára àwọn ọba aláyé tí.
Lọ́jọ́ náà tí ó sọ̀rọ̀ ní Ọba Olúwo tìlú Ìwó. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni Olúwo ti sọ pé ó ṣòro gidi gan-an fóun láti gbàgbọ́ pé Alhaji Gbóyèga Oyètọ́lá ṣòwò ìlú náà báṣubàṣu gẹ́gẹ́ bí ẹ̀sùn tí gómìnà Adémọ́lá Adélékè fi kàn án yìí. Ó ní òun kò rí Alhaji Gbóyèga Oyètọ́lá gẹ́gẹ́ bí ẹni tó yẹ kí wọ́n máa bá nídìí ìwà rádaràda, àti pé lẹ́yìn tí wọ́n bá parí ìwádìí tán tí awọ ọ̀rọ̀ ọ̀hún bá lu mọ́ lórí lòun yóò tó gbàgbọ́ pé lóòótọ́ ni ẹ̀sùn tí gómìnà Adémọ́lá Adélékè kà sí lẹ́sẹ̀. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ náà tẹ́lẹ̀ tí ó tún wà nípò mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé lákòókò yìí, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti sọ pé kò sóhun tí ó kan òun nínú ẹ̀sùn ọ̀rọ̀ owó èlé tí gómìnà Adémọ́lá Adélékè fi kan Alhaji Gbóyèga Oyètọ́lá rárá. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ní ṣe ló yẹ kí wọ́n kọ́kọ́ lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Alhaji Gbóyèga Oyètọ́lá ohun tí ó fi owó èlé tí ó lọ yá nígbàrà tí ó pàdánù ìbò tí ó wáyé nínú oṣù keje. Arẹ́gbẹ́ ní gbogbo owó èlé tí òun yá pátá ni ó lákọsílẹ̀, àti pé ìgbà àti àkókò tí ó yẹ kí ìjọba Ọ̀ṣun san gbèsè náà padà ti parí pátápátá. Arẹ́gbẹ́ ní ẹnìkan ṣoṣo tó lè tún tan iná ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀sùn owó èlé tí gómìnà Adémọ́lá Adélékè fi kan Alhaji Gbóyèga Oyètọ́lá ní oníṣirò àgbà fún ìpínlẹ̀ náà. Arẹ́gbẹ́ ní láì fọ̀rọ̀ ọ̀hún falẹ̀, ṣe ló yẹ kí gómìnà Adémọ́lá Adélékè lọ ṣèwádìí dáadáa lẹ́nu oníṣirò àgbà ọ̀hún kí ó lè mọ ẹni bí gan tí ó kó owó ìlú jẹ lọ́nà àìtọ́.